Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àwọn ayé ò ní jó torí ẹ̀ ni Mohbad ọmọ ọgbọ́n, torí ẹ̀ ló ṣe yọ ohun ẹ kúrò ńbẹ̀ pé má kó bọ́rọ̀ ajé mi. Ṣé ẹ rí nǹkan tí Jòsí ń ṣe? Olórí burúkú ni bàbá yìí o. Ṣé ẹ rántí pé question tí QH Radio bí ni pé wọ́n ní àdúrà fẹ́ blow? Jòsí sọ̀rọ̀ tiẹ̀, ó ń advocate fúnra ẹ̀. Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ pé àwọn gbọ́ pé àdúrà fẹ́ blow. Jòsí ń sọ pé òun lòun kọrin. Olórí burúkú, aláyé bàjẹ́, onígò bákùsì, pásítọ̀ onígò bákùsì.
I will exalt you, Lord, for you have lifted me up.
Yeah, kí ló wá ṣẹlẹ̀?
Lord, let my soul to rejoice over me. Wọ́n á ní, "Daddy, kí làwọn ọ̀rẹ́ ò fẹ́ sọ? Ẹ jẹ́ ká yọ voice yín, ká wá fún wa ní àti àárín yẹn." Òun ni ò jẹ́ kẹ́ ẹ rí. Èyí tá a jọ ṣe, ó wà lọ́wọ́ wọn náà.
Jòsí, onírọ́ ni ẹ́. Ó yọ torí páyé ò fẹ́ gbóhùn ẹ, torí ó máa kó bọ́rọ̀ ajé ẹ̀. Wọ́n ti jíṣẹ́ fún pé Mohbad pé kó má bẹ́ẹ̀ dòwò pọ̀, torí olókùúta ní ẹbí tó ti ń dóbò kiri, ó ti lọ dóbò òkúta. Níbi tó ti ń nawọ́ dẹ̀, tó ti ń nawọ́ ya, ó ti lọ nawọ́ káwọ́, ó ti lọ nawọ́ káwọ́. Jòsí, Mohbad ò dẹ̀ fẹ́ kó kó bọ́rọ̀ ajé òun, kò fẹ́ kó o fi awọkáwọ, àyàkáyà tó lọ sùn lé, àwọn àyà tí ò ṣeé gùn tó lọ gùn, gbogbo òkè Kilimanjaro tí ò yẹ kó o gùn tó lọ gùn, kò fẹ́ kó o fi kó bá ọrọ̀ ajé òun. Torí ẹ̀ ló ṣe yọ ohun ẹ̀ kúrò bẹ́ẹ̀ pé kó ní kálukú ṣe kí ni, kó ní kálukú ṣe òwò ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, má kò rí burúkú bóun. Olóhùn ló gbóhùn ara ẹ̀ síta láyé, ò gbóhùn ẹ kọ́mọ ẹ tó blow láyé, ò gbóhùn ẹ lẹ́yìn tọ́mọ ẹ kú. Aláyé bàjẹ́.
Àwọn ìgbìmọ̀ yẹn náà, wọn ò gbé jáde.
Wọ́n ń bọ̀ wá gbé jáde.
Wọ́n tún kọ̀ọ̀kan bíi Fújì. Mo dúró báyìí, mò ń direct ẹ̀.
Nínú studio.
Nínú studio.
Ṣé ẹ mọ̀ pé question tí Jòsí fi ń ṣàlàyé profusely, ṣé ẹ mọ̀ pé question yẹn, ọ̀rọ̀ àdúrà lọ béèrè lọ́wọ́ ẹ̀, pé wọ́n sọ pé àdúrà náà ń kọrin, pé àdúrà fẹ́ blow? Ṣé ẹ mọ̀ pé Jòsí ò sọ̀rọ̀ lọ sọ́dọ̀ àdúrà pé lóòótọ́ làdúrà ń kọrin? Ṣé ẹ mọ̀ pé Jòsí ò sọ̀rọ̀ lọ síbẹ̀? Orin tóun fúnra rẹ̀ kọ ló ń sọ̀rọ̀ ń pa ẹ̀, bóun ṣe bá Mohbad. Jòsí, bó o blow, iṣẹ́ ò lucky. Jòsí, bó o blow, tó o bá gbọ́ blow, owó blow ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó o bá gbọ́ blow, banger banger tó yìn ń gba Christmas, òun ló ń blow.
Èdè báyìí ni kò pè, báyìí ni kò ṣe pè é. Àwọn tó jẹ́ ẹlẹ́rìí mi, wọ́n fọ bàbá kan ní sójà kan tó ń tẹ̀lé ńgbà yẹn, small soldier báyìí. Mo ti orúkọ ẹ̀ sọ́pá mi lórí báyìí. Àjọ wà ní studio bẹ́ẹ̀.
Ó máa pa ẹ lórí, kò ṣe ní pa ẹ lórí ńgbà
Nígbà tí mo rò pé báyìí ni kò ṣe gbé o, báyìí ni kò ṣe gbé o, àbó fẹ́ gbówó mi lọ, àbó fẹ́ ṣe kí ni, àjọ direct orin yẹn. So kí ọmọ wa kú, Muhammed sí kọrin, ṣé ó yí sì bẹ́ẹ̀? Nǹkan tí ò sínú ẹ̀jẹ̀ tẹ́lẹ̀, kó kọ̀ déédéé wá máa ṣe. No, ohun tí mo ti ń ṣe tó bá lọ́wọ́ mi, tó jèrè ẹ̀ lára mi ni orin.
Ṣé tẹ́ ẹ̀ sọ ni pé time táwọn èèyàn wà ìfẹ́ kọrin? Ẹ ṣe rí, mo sọ̀rọ̀ kan fún ilẹ̀ kan, Daddy Mohbad, kò sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe tí wọ́n lè gbóyún. Ẹ wo ìgò tẹ́ ẹ dé, ìgò ṣe fit yín tó, tẹ́ ẹ bá yọ, wọ́n bí bẹ́ẹ̀ dé, wọ́n aṣọ tẹ́ ẹ wọ bó ṣe fáìtì wọn bá bọ̀ wọ́n. Ṣé ẹ rí títa àwọn èèyàn, àfi kẹ́ ẹ check inú ọkàn yín, ṣé tí mo ṣe sódà? Tọkàn yín bá ti ló dáa, ẹ máa ṣe lọ. Kẹ́ẹ̀dẹ̀ ní gbogbo àwọn tó ń jà fún yín, tó dúró tì ẹ wò sà. Ṣé ẹ rántí pé ẹ ti sin Mohbad tẹ́lẹ̀? Ṣé ẹ rántí? Ṣùgbọ́n nígbà tó lóun kọ́ kó fẹ́ jà fún yín, mo sọ fún yín pé àdìtú kan bẹ́ẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ̀yin yóò kúkú dì náà pé kì í ṣe kápẹ́ńtà. Kápẹ́ńtà wa di celebrity. Ọlọ́run ti kọ́ pé òun máa kẹ́yìn, ṣùgbọ́n dandan ni ká gba justice.
Àwọn wèrè méjì.
Ṣé ẹ lọ́rọ̀ tẹ sọ yìí? Nígbà tí òyìnbó kan ra mọ́tò fún mi, àwọn tó wà ládùúgbò mi ló Wọ́n ní, "Bàbá, ẹ lọ dé mọ́tò yìí pamọ́, ẹ faṣọ bò ó."
Olórí Òyìnbó wo ló ra mọ́tò fún?
Ṣé ń gbà Mohbad pé?
Nígbà tí Mohbad kú, wọ́n ní tó bá ti daṣọ bò ó, tó bá ti pẹ́, tó ti sí òkú ẹ̀ tán, tí gbogbo ẹ̀ ti lọ tán, ìṣẹ̀bẹ̀ sí ń lo mọ́tò yẹn. Wọ́n wò pé Ṣé mo máa fara mi sẹ́yìn ni?
Ah, olórí Ṣé ẹ rí pé wèrè yìí rẹ́ ni advice ẹ̀?
Ẹni tí mi ò mọ̀ rí.
Ṣé ẹ rí pé àwọn ará àdúgbò ẹ̀ advice ẹ̀?
I saw the claw when it crossed.
Eléwà rèé.
Ọlọ́run ní ìmọ̀ mo ṣe bẹ̀ sí bóyìnbó sọ̀rọ̀ sà.
Ṣé ẹ rí pé ẹ power tap o, ẹ̀yin èèyàn? Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap o. Please power tap. Ẹ power tap, ó ti fẹ́ kú, ẹ power tap o. Ṣé ẹ rí pé àwọn ará àdúgbò Jòsí wọ́n advice ẹ̀ pé àsìkò yìí kọ́ ló yẹ kó máa gun mọ́tò tán rà níbi ikú ọmọ ẹ̀ fún, pé kó bò ó mọ́lẹ̀, tán bá ti sin Mohbad tán ni kó tó fọwọ́ kan mọ́tò yẹn? Ṣé ẹ rí pé lórí burúkú Jòsí wọ́n gbà á lámọ̀ràn ẹ́? Ṣé ẹ rí i pé wọ́n gbà á lámọ̀ràn pé kó má gun mọ́tò yẹn, kó jẹ́ kó sin ọmọ yẹn tán? Wèrè ni pé wọ́n fẹ́ fà òun padà sẹ́yìn. Ṣé ẹ̀ ń gbọ́? Àjẹpẹ́ ayé o, Josimania, Josimayana, àjẹpẹ́ ayé, bàbá òfò lẹ́nu ẹyẹ nínú ìtẹ̀sí ń bá bọ̀ ìgàn. Wọ́n sì máa foyín joyè, wọ́n sì máa fi yín joyè o, wọ́n sì máa fi yín joyè. Tó bá ti móyè wá bá yín, kẹ́ ẹ jẹ oyè yẹn. Oyè sì ń bọ̀ o, wọ́n sì máa fi yín joyè lẹ́yìn ikú ọmọ yín, bàbá wèrè.
Sà.
Ah, kápẹ́ntà náà fèbó.
Ọlọ́run. You don't have security. You see where you're living. You don't have security. You don't have car. You don't have gun. I will buy you a gun.
Ah, ẹ lẹ́ẹ̀fẹ́ gbé
Mo ní kó má
Ṣó tán? Ó bá tọ́nú mi, they are flagging. Wèrè wo ló ń flag mi? Ṣé ẹ ti rí? Ẹ jẹ́ ìyọ kíní kò. Èmi ò mọ̀ pé ẹ̀ ń flag. Mo múra yín wá ni, mi ò mọ̀ pé ẹ̀ ń flag. Ẹ̀ ń flag mi àbí? Ẹ̀ ń flag mi. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? Kò ṣeré Moscow. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí oúnjẹ yín? Ẹ ti rí? Tán bá ti bí yín dà, tán bí ìyáláyà yín dà, ẹ tún flag mi. Ẹ gbépo síta. Mo ti gbépo síta pé tán bá bí yín dà, ẹ flag, ẹ tútù mi flag. Ẹ jẹ́ bá ń wo flag yẹn, ṣó ti stop? Tán bá bí yín dà, ẹ continue flag yẹn. Gbogbo ọwọ́ tó flag mi, ògùn á ṣí ẹ́ ṣìkàṣìkà ni. Oya, continue, continue flagging. Sister Zainab ẹ̀ka lẹ́jà rẹ̀ ìyá mi. Is it stable? Gbogbo ọwọ́ tó flag mi, màá gbé ẹ ṣépè ògùn sìn, àbáyé rẹ bàjẹ́. Is it stable or they are still flagging? Bẹ́jẹ̀ ṣe máa máa kán lára epo yìí, bí epo ṣe máa máa kán lára ọ̀bẹ gbóná yìí, bẹ́ẹ̀ lẹ̀jẹ̀ ṣe máa máa kán tótótó ńgbà tó ògùn bá ṣe ẹ́ lọ́ṣẹ́. Flag mi. Ṣó ti stable àbí kò stable? Ẹ rò pé mo wá bá yín ṣeré ń bí ni. Ó ti stable, thank you sir. Mo wá bá yín ṣeré ń bí ni, ẹ ń ṣí èrè ni. Ẹ ṣé mo wá bá yín ṣeré ni? A kógun kaná fún yín sin, ayé yín á bàjẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Àdàbí tí n bá flag yín, ọwọ́ tẹ fi flag mi, ọwọ́ yẹn wò abẹ́ tírélà lọ ti máa lọ mú ńgbà tógun bá ṣí ẹ lọ́ṣẹ́ tán. Ń ṣí èrè ni. Ẹjọ́ lèèyàn máa ń bógun ròkè. Mò ń ṣe tèmi, ẹ̀ ń flag mi. Àdàbí tí n bá wá bá yín, àdàbí yẹn ni máa sọ fóògùn sínsìn tó máa ṣe yín lọ́ṣẹ́.
Mo ní kó má ra gan fún mi. Ẹ jọ.
Káà wà òkè.
Ẹ wá.
Ṣé ẹgbẹ́ ni tọ́mọ ẹ̀ kú? Ṣé ẹgbẹ́ ni tọ́mọ ẹ̀ kú tó ń wá justice? Kí ni wèrè kan wí bẹ̀rẹ̀? Ok, ṣé ṣọ́ ń bú yín ni? Dọ́lápọ̀ náà dà? Ṣó ń bú yín ni? Òun dà? Dọ́lápọ̀, ṣó fẹ́ ṣòfò ayé? Ṣó fẹ́ pasán ayé? Ṣó ń ṣí èrè ni? Rárá kí mo ti block wèrè ara ẹ̀. Ẹ wo bàbá tọ́mọ ẹ̀ kú. Tọ́mọ ẹ̀ ò bá kú, báwo lòyìnbó ṣe fẹ́ bá sọ̀rọ̀? Tọ́mọ ẹ̀ ò bá kú, báwo lòyìnbó ṣe fẹ́ ra mọ́tò fún un? Àti wọ́ àtòyìnbó àtolórí burúkú Bukky Jesse, Tó ra mọ́tò, tẹ́ ẹ jọ ra mọ́tò fúnra yín, tóyìnbó jọ ra mọ́tò, àṣírí yín fẹ́ẹ́ tú. Olóòbùṣán, ẹ̀yin ẹ sọ̀rọ̀ accountability sìn, ẹ sọ̀rọ̀ owó Access Bank, wèrè á máa wọlé ni, á máa wọlé bí wọ́n àná kan kò ní lè sọ̀rọ̀.
Ẹ wá ní ohun tó yà mí lẹ́nu rẹ̀, orúkọ obìnrin yẹn ló yà mí lẹ́nu.
Orúkọ obìnrin òyìnbó yẹn, kí ló kọ ẹ?
Ìbùkún lórúkọ ẹ̀ jẹ́.
Ah, Ìbùkún àbí ẹfẹ àbí Ìbùkà?
Ayọ́, Ìbùkún ló ń jẹ́. Èmi Ọlọ́run wá sọ fún mi pé ó yẹ káàkó bí ẹ ṣe fún ẹ.
Game ni o.
Ìbùkún ló kọ ẹ.
Bí Ọlọ́run ọba Elédùmarè.
Ah ah, ẹ jẹ́ ká gbọ́ bíbá ẹ̀. Olóore tó yẹ kákọ́ bí ẹ ṣe fún ẹ, Ọlọ́run lọ gbé òyìnbó. Ah ah ah, ṣé Blessing gbọ́dọ̀ gbọ́ eléyìí? Abẹ́ ẹ̀ gbọ́ ni. Ẹ jọ̀ọ́, ẹni tó bá gbọ́ nǹkan yẹn, ẹni tó bá gbọ́ nǹkan tí bàbá òfò lẹ́nu ẹyẹ sọ sí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n gbọ́. Please type yes.
Ìpẹ́ nìkan jọ ọmọ Nàìjíríà ni bàbá àbí yẹ.
Blessing, Blessing kan ló pẹ̀lú ìbùkún ni.
Ó ní ìbùkún ni.
Èmi náà ti gbọ́ ìbò.
Ah, ah, kódà ẹ wo University of Ghana, wọ́n wọ̀ tí ọba wọn káwọn ọmọ wọn.
So bí mo ṣe wá géèjì pé àṣì Ọlọ́run lọ lo òyìnbó yẹn láti dùn mí nínú.
Mọ́tò náà, wọ́n wá ní ẹ̀dá sọ̀bù.
Wọ́n wá ní kí n daṣọ bò ládùúgbò bí kò tí yẹ kí n gún o, ẹ sì fi pamọ́ o ẹ.
Irọ́, mo fẹ́ gbọ́ bí tó ti mo fẹ́ tún ibẹ̀ yẹn play pé oore tó yẹ kákọ́ bí ẹ ṣe fún ẹ. Mo fẹ́ gbọ́. Afọlábí Smithcon, olórí burúkú ni ẹ, olórí burúkú ni Jòsí, kò ní dáa fún ẹ, kò ní dáa fún bàbá yín Jòsí, ẹ máa ṣọ́kù ní ẹ̀yin olórí burúkú ọmọ. Mo fẹ́ tún bẹ̀ yẹn play.
Kọrin yẹn ni inú ẹ̀ mo ti kọrin gospel, mo sọ pé I will
Ẹ jẹ́ ká farabalẹ̀ ká máa gbọ́ bẹ̀ yẹn, ó máa tún bẹ̀ yẹn sọ.
Lord, let my to rejoice over me.
Jordan, what is it now?
Ó wá ní dájú kí làwọn òbí ìfẹ́ sọ, ẹ jẹ́ ká yọ voice yìí, ká wá fúnra plano ká fi play àárín yẹn. Òun ni òjẹ́ kẹ́ rí èyí tá a jọ ṣe, ó wà lọ́wọ́ wọn náà. Àwọn ìgbìmọ̀ yẹn náà, wọn ò gbé jáde. Ok, wọ́n tún kọ̀ọ̀kan bíi fújì, mo dúró báyìí, mò ń direct ẹ̀.
Nínú studio.
Nínú studio pé èdè báyìí ni kò pè, báyìí ni kò ṣe pè é. Àwọn tó jẹ́ ẹlẹ́rìí mi, wọ́n pè bọ̀bọ́ kan ní sójà kan tó ń tẹ̀lé ńgbà yẹn, small soldier báyìí, mo ti orúkọ ẹ̀ sọ́pá mi lórí báyìí, àjọ wà nínú studio bẹ́ẹ̀ ni. Nígbà tí mo sọ pé "Ah, báyìí ni kò ṣe gbé o, báyìí ni kò ṣe gbé o, àbó fẹ́ gbówó mi lọ, àbó fẹ́ ṣe kínní", àjọ direct orin yẹn. So kí ọmọ wa kú, mo wá bẹ̀ sí í kọrin, ṣó easy bẹ́ẹ̀? Nǹkan tí ò sínú ẹ̀jẹ̀ yẹn tẹ́lẹ̀, kó kọ̀ déédéé wá máa ṣe. No, ohun tí mo ti ń ṣe tó bá lọ́wọ́ mi, tó jèrè ẹ̀ lára mi, orin.
Ah, ṣé tẹ́ ẹ̀ sọ ni pé táìmù táwọn èèyàn wà ìtẹ́ kọrin? Ẹ ṣe rí, mo sọ̀rọ̀ kan fún ilẹ̀ kan, Daddy Mohbad, kò sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe tí wọ́n lè fún yín.
Ẹ jẹ́ ká tún bẹ̀ yẹn gbọ́.
Ẹ wo ìgò tẹ́ ẹ dé, bó ṣe fit yín tó, tẹ́ ẹ bá yọ, wọ́n bù yín bẹ́ẹ̀ dé wọ́n aṣọ tẹ́ ẹ wọ̀, bó ṣe fáìlì ẹ bá bọ̀ wọ́n ṣe rí títa àwọn èèyàn. Àfi kẹ́ ẹ check inú ọkàn yín, ṣé tí mò ń ṣe sódà? Tọkàn yín bá ti ló dáa, ẹ máa ṣe lọ. Kẹ́ẹ̀dẹ̀ rí pé gbogbo àwọn tó ń jà fún yín, tó dúró tì ẹ wò sà, ṣé ẹ rántí pé ẹ ti sin Mohbad tẹ́lẹ̀? Ṣé ẹ rántí?
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n gbà tó lóun kọ́ kó fẹ́ jà fún yín, mo sọ fún yín pé àdìtú kan bẹ́ẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ̀yin náà kúkú deny pé kì í ṣe kápẹ́ńtà. Kápẹ́ńtà wa di celebrity.
Ẹ lẹ́yìn ikú ọmọ ẹ̀.
Ọlọ́run ti kọ́ pé òun máa kẹ́yìn.
Olórí burúkú Quadri. Quadri máa bá a là pé kápẹ́ńtà di celebrity lẹ́yìn ikú ọmọ ẹ̀.
Nígbà tí
Máa fi lẹ́yìn ikú ọmọ ẹ̀ sí.
Àwọn tó wà ládùúgbò mi ló gbìmọ̀ pọ̀, wọ́n ní, "Bàbá, ẹ lọ dé mọ́tò ìpamọ́."
Ṣe rí i pé wọ́n advice ẹ̀ dáadáa, wọ́n ní kó lọ dé mọ́tò yẹn pamọ́.
Ṣé bàbá
Ẹ máa gbọ́ advice yẹn o.
Tó bá ti pẹ́, tó ti sí òkú ẹ̀ tán, tí gbogbo ẹ̀ ti lọ tán, kí ṣe bẹ̀ sí ń lo mọ́tò yẹn. Wọ́n wò pé ṣé mo máa fara mi sẹ́yìn ni? Ẹni tí mi ò mọ̀ rí, ó ní ẹ̀mí òyìnbó ni o.
Ṣé ẹ gbọ́? Ẹ máa gbọ́ bẹ̀ yẹn o, ẹ máa gbọ́ o.
When I'm coming from work.
Ẹ máa gbọ́ o.
When it cross.
Ibi tó ti sọ̀rọ̀ Blessing yẹn, mo fẹ́ kẹ́ gbọ́ o.
Ní ìmọ̀ mo ṣe bẹ̀ sí bóyìnbó sọ̀rọ̀ sà.
Ah, kápẹ́ńtà náà fèbó.
Ọlọ́run. You don't have security. You see where you're living. You don't have security. You don't have car. You don't have gun. I will buy you a gun.
Ah, ẹ láìpẹ́ ju
Mo ní kó má ra gun fún mi. Ẹ jọ.
Káà wà òkè.
Ẹ wá ní tó yà mí lẹ́nu rẹ̀. Orúkọ obìnrin yẹn ló yà mí lẹ́nu.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Kí ló kọ ẹ?
Ìbùkún lórúkọ ẹ̀ jẹ́.
Ah, Ìbùkún àbí ẹfẹ àbí Ìbùkà?
Ìbùkún ló ń jẹ́.
Èmi Ọlọ́run wa sọ fún mi pé ó tó yẹ káàkó bí ẹ ṣe fún ẹ.
Ẹ máa gbọ́ o.
Ọlọ́run tó bí Ọlọ́run ọba Elédùmarè.
Ìbùkún ló kù ẹ̀. Ó fi ìpẹ́ nìkan jọ ọmọ Nàìjíríà ní bàbá àbí yẹ.
Ohun tó yẹ kákọ́ bí ẹ ṣe fún ẹ. Ṣé ẹ gbọ́ bẹ̀ yẹn?
Èmi náà ti gbọ́ ìbò.
Ọ̀dà ẹ wo.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi type tẹ bá gbọ́ bẹ̀ yẹn. Ẹ bá mi type. Blessing, wàá dirú, wàá digba láṣẹ Èdùmàrè. Ó máa lọkọ̀ fún bàbá olórí burúkú yìí o. Wàá lówó lọ́wọ́, wàá ra mọ́tò fún bàbá wèrè yìí. Ọkọ tó fẹ́ aṣoríire á ra mọ́tò wá fún bàbá yìí. Bàbá olórí burúkú yìí, òyìnbó ò ní gbà ṣe ẹ ṣe. Blessing, òyìnbó lórí burúkú kan kò ní gbà ṣe tiẹ̀ ṣe. Wàá lówó lọ́wọ́, wàá ra mọ́tò fún bàbá olórí burúkú yìí. Ọkọ tó fẹ́ á ra mọ́tò fún bàbá olórí burúkú yìí. Ẹ jẹ́ ká tútú bẹ̀ yẹn gbọ́. Ṣé ẹ rí olórí burúkú yìí? Nǹkan tó yẹ ká kọ́ bí ẹ ṣe. Ṣé ẹ gbọ́rọ̀ ọ̀rọ̀ burúkú lẹ́nu bàbá òfò lẹ́nu ẹyẹ? Ṣé ẹ ń gbọ́? Ṣé ẹ rí pé olórí burúkú ni Quadri náà? Ẹ rí páyé Quadri ti bàjẹ́. Tábíamọ kan ń sọrú ẹ̀ jáde. Ṣé abíamọ kan ń sọrú ẹ̀ jáde? Ẹ rí pé bàbá eléyìí ó fẹ́ da. So ó mọ̀ pé situation tákọ̀ bí ẹ wà kò dáa, situation tó wà kò tó kó ra mọ́tò fún ẹ. O ò dẹ̀ gbárùkù tì í kó ṣoríire, kó dẹni tó máa rà fún ẹ. Gbogbo abiyamọ ló ń bẹ lọ́hùn pé kọ́mọ òun ṣe nǹkan gidi fáwọn. Ó ní ẹ̀mí Ọlọ́run sọ fóun pé nǹkan tó yẹ kákọ́ bí ẹ ṣe, òun lòyìnbó ṣe yìí. Ah! Ẹ jẹ́ ká wo, màá play bẹ̀yẹn, màá fẹ́ tún play pa. Ẹ jẹ́ ká gbọ́.
Àmì lórí báyìí, àjọ wà nínú studio bẹ́ẹ̀ ni. Nígbà tí mo sọ pé ah, báyìí ni kò ṣe gbé o, báyìí ni kò ṣe gbé o, àbúrò fẹ́ gbówó mi lọ, àbúrò fẹ́ ṣe kínní, àjọ direct orin yẹn. So kí ọmọ wa kú, mo wá bẹ̀rẹ̀ sí í kọrin. Ṣó yìí sì bẹ́ẹ̀, nǹkan tí ò sínú ẹ̀jẹ̀ yẹn tẹ́lẹ̀ kó kọ̀ déédéé wá máa ṣe? No, ohun tí mo ti ń ṣe tó bá lọ́wọ́ mi tó jèrè ẹ̀ lára mi ni orin.
Ṣé tẹ́ ẹ̀ sọ ni pé time táwọn èèyàn wà ìtẹ́ kọrin? Ẹ ṣe rí, mo sọ̀rọ̀ kan fún ilé ẹ̀kan, Daddy Mohbad, kò sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe tí wọ́n lè gbóyún. Ẹ wo ìgò tẹ́ ẹ dé, ìbò ṣe fit yín tó, tẹ́ ẹ bá yọ, wọ́n bù yín bẹ́ẹ̀ dé wọ́n aṣọ tẹ́ ẹ wọ̀, bó ṣe fáìsì ẹ bá bọ̀ wọ́n ṣe rí títa àwọn èèyàn. Àfi kẹ́ ẹ check inú ọkàn yín, ṣé tí mò ń ṣe sódà? Tọkàn yín bá ti ló dáa, ẹ máa ṣe lọ. Kẹ́ẹ̀dẹ̀ rí pé gbogbo àwọn tó ń jà fún yín tó dúró tì ẹ wò sà. Ṣé ẹ rántí pé ẹ ti sin Mohbad tẹ́lẹ̀? Ṣé ẹ rántí?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nígbà tó lọ́n kọ́ pé ó fẹ́ jà fún yín, mo sọ fún yín pé àdìtú kan bẹ́ẹ̀ nínú ìṣẹ̀lẹ̀.
Quadri, olórí burúkú ni ẹ́.
Ẹ̀yin yóò kúkú deny pé kì í ṣe kápẹ́ńtà.
Olóṣì ọ̀wàlà.
Kápẹ́ńtà wá di celebrity. Ọlọ́run ti kọ́ pé òun máa kẹ́yìn, ṣùgbọ́n dandan ni ká gba justice.
Bẹ́ẹ̀ni, ṣé ẹ lọ́rọ̀ tẹ sọ yìí? Nígbà tí òyìnbó kan ra mọ́tò fún mi, àwọn tó wà ládùúgbò mi ló gbìmọ̀ pọ̀. Wọ́n ní, "Bàbá, ẹ lọ dé mọ́tò yìí pamọ́, ẹ faṣọ bò ó."
Ṣé ń gbà Mohbad kú yìí?
Nígbà tí Mohbad kú yìí, wọ́n ní tó bá ti daṣọ bò ó, tó bá ti pẹ́, wọ́n ti fi òkú ẹ̀ tán, tí gbogbo ẹ̀ ti lọ tán, kì í ṣe bẹ̀rẹ̀ sí ń lo mọ́tò yẹn. Wọ́n wò pé ṣé mo máa fara mi sẹ́yìn ni? Ẹni tí mi ò mọ̀ rí, ó ní ẹ̀mí òyìnbó ni o. As I just saw the Mohbad when I'm coming from work, I saw the when it crossed.
Ṣé bàbá lélẹ̀?
Eléwà rèé.
Bàbá lélẹ̀.
Ọlọ́run ní ìmọ̀
Bàbá lélẹ̀ àbọ́lọ̀ ń jẹ́ àgbàdùn.
Kápẹ́ńtà náà fèbú.
Ọlọ́run, you don't have security, you don't see where you're living, you don't have security, you don't have car.
Ṣé bàbá lélẹ̀?
You don't have gun, I will buy you a gun.
Ẹ fẹ́ yóò
Mo ní kó má ra gun fún mi. Ẹ jọ̀ọ́.
Káà wà òkè.
Ẹ wá ní ohun tó yà mí lẹ́nu rẹ̀.
Ẹ máa gbọ́.
Orúkọ obìnrin yẹn ló yà mí lẹ́nu.
Ẹ máa gbọ́.
Orúkọ obìnrin òyìnbó yẹn, kí ló kọ? Ìbùkún àbí ẹfẹ àbí ìbùkà?
Ẹ máa gbọ́.
Ìbùkún ló ń jẹ́. Èmi Ọlọ́run wá sọ fún mi pé wọ́n tó yẹ káàkó bí ẹ ṣe fún ẹ.
Ẹ̀mí Ọlọ́run.
Ọlọ́run tó bí Ọlọ́run ọba Elédùmarè.
Ìbùkún ló kù ẹ̀. Ó fi ìpẹ́ nìkan jọ ọmọ Nàìjíríà ní bàbá àbí yẹ.
Blessing. Blessing kan ló pè ní bùkún ni.
Ó ní ìbùkún ni.
Èmi náà ti gbọ́ ìbò.
Kódà ẹ wo University of Ghana, wọ́n wọ̀ tí ọba wọn káwọn ọmọ wọn.
So bí mo ṣe wá géètì pé àṣì Ọlọ́run lọ lo òyìnbó yẹn láti dùn mí nínú.
Mọ́tò náà, wọ́n wá ní ẹ daṣọ bò ó.
Wọ́n ní kí n daṣọ bò ládùúgbò bí kò tí yẹ kí n gún o, ẹ sì fi pamọ́ o, ẹ rọra máa rin o, ẹ má yan.
Ṣé ẹ sá dá wọn lóhùn?
Ẹnìkan náà sọ wípé apá ti.
Ẹ jọ̀ọ́, ẹ type yes tẹ́ bá gbọ́ nǹkan tó sọ. Tẹ́ bá gbọ́ nǹkan tí bàbá òfò lẹ́nu ẹyẹ yìí sọ, ẹ bá ń type yes pé oore tó yẹ kákọ́ bí ẹ ṣe.
Pé oye oore tó yẹ kákọ́ bí ẹ ṣe fún ẹ, ẹ̀mí Ọlọ́run ó ní, ẹ̀mí Ọlọ́run sọ fóun pé oore tó yẹ kákọ́ bí ẹ ṣe fún ẹ, òun ni Ọlọ́run lọ lo ìbùkún, Ọlọ́run lọ lo òyìnbó tó ń jẹ́ ìbùkún láti ṣe fóun. Blessing, mi mọ̀ bóyá o wà ń bí o, tó o bá rí kínní. Bàbá olórí burúkú tó ń sọ yìí, bàbá òfò lẹ́nu ẹyẹ yìí, ó máa ra mọ́tò fún kó tó jáde láyé. Ọkọ tó fẹ́ ẹ sílé, ó máa ra ìyálà ìyá mọ́tò fún kó tó jáde, kí bàbá òfò lẹ́nu tó jáde láyé. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Béèyàn bá ti lè sọ̀rọ̀ jù tó jóye bàbá Kàfáyá, á sọ̀rọ̀ jáàmù ìtí ò yẹ kó sọ mọ́rọ̀ olórí burúkú á sọ. Quadri Hamzat abinana lẹ́ẹ̀kẹ́, olórí burúkú, you fight tiger. Ṣé ìtò sọ yẹn náà ṣára justice náà ni? Ṣára justice náà ni tó sọ yìí? Kò ní dáa fún ẹ, kò ní dáa fún bàbá Mohbad. Bàbá lélẹ̀ àbọ́kà bàbá.
Apá tiẹ̀ reduce.
Ṣé bàbá lélẹ̀ àbọ́kà bàbá?
Ṣe ṣàgọ́ mọ́tò.
Ṣe rí i pé ẹ̀yin olórí burúkú tẹ máa ń sọ pé àwọn tó ń ṣi bàbá yẹn lọ́nà ni, àwọn tó ń ṣi lọ́nà ni, táwọn olórí burúkú Bukky Gbèsè àtàwọn social legal wèrè tó bá tiẹ̀ ń ṣi lọ́nà lórí social media. Ṣé ẹ gbọ́ tó fẹnu ara ẹ̀ sọ pé àwọn ará àdúgbò òun ní kóun lọ bò ó mọ́lẹ̀ dìgbà tán máa fi sin ọmọ yẹn, kóun má gun mọ́tò yẹn títí tán máa fi sin ọmọ yẹn? Ṣé ẹ gbọ́ tó fẹnu ara ẹ̀ sọ bẹ́ẹ̀? Ṣèbẹ́ gbọ́ tó fẹnu ara ẹ̀ sọ bẹ́ẹ̀? Ó ń ráwọ̀ èèyàn pé ṣàkíyèsí pé ìwọ olórí burúkú tó ń wù yìí ò dáa, ṣùgbọ́n bàbá òfò lẹ́nu ẹyẹ ò gbọ́ o. Bàbá òfò lẹ́nu ẹyẹ ò gbọ́, kò gbọ́ kìlọ̀ o. Àìgbá ìkìlọ̀ kẹ̀, òun ló ṣekú pọ̀ lọ́dẹ.
Ládàá wọn lóhùn.
Ẹnìkan náà sọ wípé apá tiẹ̀ reduce nísìn.
Ṣe ṣàgọ́ mọ́tò.
Ẹni màá dá wọn lóhùn.
Torí ibi tẹ́ ẹ bá ń lọ láti lọ àtẹ́ǹdì ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, àbẹ́ bá lọ sí court.
Ṣe gbọ́? Èmi ò mà dá wọn lóhùn. Ṣe rí i pé nǹkan tó bá wà nú ẹ̀ ló máa ṣe? Ó lémi ò mà dá wọn lóhùn. Lójú ẹ̀ wọn ò foríire fún ni, lójú ẹ̀ wọ́n fẹ́ sọ́dẹ̀wò ẹ̀yẹn ni. Ó gba mọ́tò lórí ikú ọkọ ẹ̀, ikú ọmọ ẹ̀. Ó wá rẹ́ni sọ fún ẹ pé má ì gun mọ́tò yìí, ó jẹ́ kán sin ọmọ yẹn tọ́kọ́ wá justice tán o. Ó lémi ò mà dá wọn lóhùn. Ah.
Àbẹ́ bá lọ síbi kan, kí lẹ́ gùn?
Alẹ́ mi, Ọlọ́run ló tún kọ́ mi mọ́tò yẹn láàrin ọjọ́ 2.
Ẹ mọ mọ́tò wa.
Mi ò wa mọ́tò rí, Ọlọ́run.
Ṣé bí wọ́n ní wọ́n ra pọn Mohbad ra pọnpọ́n kan fún ẹ ni?
Jòsí, onírọ́ ni ẹ́, onírọ́ ni ẹ́, Jòsí, Jòsí, irọ́ ba yí ẹ jẹ́. Ẹ̀mí Ọlọ́run ló kọ́ ẹ mọ́tò láàrin ọjọ́ 2.
Ọlọ́run.
Ṣé bí wọ́n ní wọ́n ra pọn Mohbad ra pọnpọ́n kan fún
Diana Mohbad ńkọ́ kí Mohbad tó kú? Ìwọ wa mọ́tò rí kọ́ tó ra Diana fún ẹ, Jòsí?
Mọ́tò kan fún yín báyìí.
Kò pé oṣù 3 tí Mohbad fi fayé lẹ̀.
Tó ra mọ́tò yẹn tán.
Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run wá kọ́ mi bí mo ṣe máa wọ̀, bí mo ṣe máa ṣe, bí mo ṣe máa ṣe. Mo wá rí wípé
Ṣé ẹ rí i pé Quadri náà ń try láti já irú ẹ̀? Ṣé wọ́n tán ra káà fún láàrin ọdún 2, tán ra káà fún ẹ, Highlander fún ẹ láàrin ọjọ́ 2, tẹ́mi Ọlọ́run kó ẹ, ẹ̀mí Ọlọ́run tó kó ẹ bó ṣe máa gun káà yẹn láàrin ọjọ́ 2, kí lẹ̀mí Ọlọ́run yẹn ń wò tí ò kó ẹ nígbà tó ra Diana fún ẹ láàrin oṣù 3 kí Mohbad tó kú? Mohbad ra Diana fún ẹ láàrin oṣù 3 kó tó kú. Òyìnbó Blessing ìyẹn ra mọ́tò fún ẹ láàrin ọjọ́ 2. Ẹ̀mí Ọlọ́run tó kó ẹ ní mọ́tò láàrin ọjọ́ 2, ẹ̀mí Ọlọ́run yẹn kò kó ẹ ní mọ́tò láàrin oṣù 3 tó ti ra Diana fún ẹ. Jòsí, ó máa ráre gbẹ̀yìn ayé ẹ ni. Continue, continue. Kò lè dùn mí fún ẹ nígbà tó ń parọ́ mọ́ Mohbad gan pé Mohbad ò tọ́jú ẹ.
Wá kọ́ mi bí mo ṣe máa wọ̀, bí mo ṣe máa ṣe, bí mo ṣe máa ṣe. Mo wá rí wípé ọ̀rọ̀ Mohbad ó dàbí òwe, ọ̀rọ̀ ń bọ̀ Mohbad.
Ó dàbí òwe ni.
Ọ̀rọ̀ Mohbad yìí dàbí òwe o, òwe lọ̀rọ̀ Jésù.
Jòsí ṣàpolówó orin ṣá.
Akí Ayé kò tọ́ ni mi tí ì kí àwọn. Mo ti kí yín o, ayé kò tọ́.
Ó ṣàfẹ́ máa kọrin ṣá.
Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti wá gbọ́ pé mo ti kí yín, ẹ yá bá mi tẹ̀ ránṣẹ́ pé ẹ ti gbọ́ o pé mo ti kí yín o.
Mo dẹ̀ ti kí ìyálọ́jà wa láti Republic of Ireland, Mrs Taiwo. Tẹ́ ẹ bá gbọ́ pé mo ti kí yín, ẹ yà sọ fún mi pé ẹ ti gbọ́ o. Ẹ dákun.
Alájì.
Yes sir.
Ṣé rí ọ̀rọ̀ Mohbad sọ pé ó dàbí òun?
A kí grandma fún mi
Wọ́n ní ògbẹ́nu dákẹ́ kó jẹ́ káwọn kí àwọn èèyàn.
A dẹ̀ kí Mọ́mì wa.
Ẹ̀ lá ojú kan. Ẹ̀ lá ojú kan, olórí burúkú.
Ìyálóde QH Radio.
Olórí burúkú, ọ̀rọ̀ ti ba yí ẹ̀ jẹ́.
A kí ìyálóde wa Mrs Antonia
Wọ́n ń kí àwọn ìyá wọn lọ́wọ́.
Great Britain.
Wọ́n ń káwọn ìyálóde wọn lọ́wọ́. Wèrè tún ní interrupt pẹ̀lẹ́jọ́.
Mo ń gbọ́ yín dáadáa, ẹ ń sọ̀rọ̀ kan tó wà interesting.
Alájì.
Yes sir. Ẹ bá ń súnmọ́ kínní díẹ̀.
Ọ̀rọ̀ tí mò ń sọ Ọ̀rọ̀ Mohbad dàbí òwe.
Mo fẹ́ ká gbọ́ yín dáadáa. Ẹ ló dàbí òwe.
Ẹ̀mí Ọlọ́run fi mí lọ́kàn balẹ̀ lórí ọ̀rọ̀ wípé a máa rí justice.
Bẹ́ẹ̀ náà ni.
Sà.
Wàá rí justice.
Ẹ̀mí Ọlọ́run fi yín, ẹ bá ń súnmọ́ kínní dáadáa, ẹ dákun.
Láàrin justice náà ló ti ń dóko tó ti ń dọ́ wọn ọmọ
Justice táwọn yẹn a máa rí. Ẹ̀mí Ọlọ́run yẹn ló ń ṣiṣẹ́ lóhun tó tún ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ 3 yìí tí wúruwúru yẹn dún, tí ẹ̀kọ́ rò pé yóò ní Ọlọ́run ní o.
Ibi tá a bọ̀rọ̀ dé, ìyàwó yín lẹ́ẹ̀kan ń gbowó pẹ̀lú náà ni àti Bọ́sẹ̀. Wọ́n ní ẹ mọ̀ọ́mọ̀ jókòó.
Ṣé ẹ rí i pé Quadri ló mọ̀ọ́mọ̀ ń subject ìyá Mohbad sí dragging?
Ẹ sì fẹ́ kí Mohbad wọlé. Wọ́n ní kẹ́ ẹ lè mọ cash.
Ṣé ẹ rí i pé olórí burúkú Quadri, you fight tiger 2.5 inch, ṣé ẹ rí i pé òun ló ń subject ìyá Mohbad fún dragging? Ńgbà tó rí i pé olórí burúkú ni wèrè tó wà lẹ́gbẹ̀ẹ́ òun, wọ́n jọ ń peṣẹ́ fúnra wọn. Wèrè kọ̀ǹdọ́ ń peṣẹ́ fún dírẹ́bà, dírẹ́bà ń peṣẹ́ fún kọ̀ǹdọ́, àti gúgúrú àti kúkúrú àti gúgùn olórí burúkú méjì pàdé ara wọn.
Ìyàwó yín lówó nìkan lẹ fọkùn Mohbad gbà.
Ẹ bó ń ṣe rò ó nìyí, but ẹ kò fi ti ọ̀rọ̀ ẹ tí ẹ
Nígbà tó wàá fi make owó, kí ló dá accountability dúró? Jòsí, kí ló dá accountability dúró?
Èmi máa ń nífẹ̀ẹ́ sí pé kí n ti Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run, kí n jẹ́ kí àwọn èèyàn mọ̀ ohun tí ẹ̀mí Ọlọ́run
Jòsí olówó kú ọmọ ẹ. Jòsí owó kú ọmọ ẹ olórí Owó justice ọmọ ẹ ó gbé ná.
Kán mú bí òtí ẹ̀kọ́ kan rí kankan mú dání ń bẹ̀.
Ọ̀rọ̀ Mohbad
Bàbá tó gbówó justice ọmọ ẹ̀ lọ kò ní tọ́nú tán.
Òwe.
Ẹni tó bá lè fẹ́ mọ Bíbélì, tó fẹ́ mọ ọ̀rọ̀ Jésù, kó lọ bẹ̀ sí ka ìwé òwe.
Kò ní tọ́nú tán. Bàbá tó gbówó justice kú ọmọ ẹ̀ lọ.
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé a bí Jésù ní kékeré.
Accountability ṣe orúkọ mi parẹ́ nù tán.
Màríà ló bí Jésù, Jósẹ́fù ní bàbá ẹ̀. Àwọn arán Jósẹ́fù sí Jésù ní ìgbà tí ọba kan wá ẹ̀mí Jésù.
Tí ń kò tí Bíbélì. Wèrè tún ti ń kò tí Bíbélì.
Ọba kan wá ẹ̀mí Jésù.
Bẹ́ẹ̀ ni ọba Fáráò pé wọ́n ní wọ́n ti bí ọmọ kan bí yìí o, àwọn amòye ló lọ fi ẹjọ́ tó ọba Fáráò létí, wọ́n bẹ̀rẹ̀ sí í wá ẹ̀mí ẹ̀.
Bá Fáráò.
Jósẹ́fù wá lálàá mọ́jú.
Wèrè.
Àlá tó lá ni wípé ká gbé ọmọ yìí kúrò níbí, ká lè kó yọ nínú ewu, torí pé àwọn kan wá ẹ̀mí rẹ̀. Jósẹ́fù ni wọ́n rán sí o. Now, pẹ̀lú bí wọ́n ṣe rán Jósẹ́fù sí tó jẹ́ bàbá rẹ̀, Jésù tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, 33 years ó lé ló lò nínú ayé.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Now, ìbéèrè mi sí wa ni pé ṣé Jésù tó yẹ pé Màríà ló bí, Jósẹ́fù ló ṣèkẹ́ ẹ̀, ṣé àwọn méjèèjì ò ṣojúṣe ni? But torí pé bí a ṣe kọ ìwé rẹ̀ ni Jésù tó fi fi ayé sílẹ̀, ṣùgbọ́n àwọn tí wọ́n ṣe ètò tí wọ́n mú Jésù kúrò lórí ilẹ̀, àwọn bíi Júdásì, ìran wọn ò jẹ́ èèyàn mọ́ títí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí. Alájì.
Ẹ mọ̀ pé ó máa lójú ẹ tí ó pè é lọ́mọ Júdásì.
Ta lẹni tí ó fẹ́ bímọ tiẹ̀ tó máa pè é ní Júdásì?
Kò sí nípa
Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ kíyèsí nǹkan kan. Àwọn ìṣẹ̀lẹ̀ kan bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ lẹ́yìn ikú Jésù. Màríà ó jẹ́ ẹni tó jẹ́ pé ó ṣe gudugudu méje, ọ̀pọ̀lọpọ̀ yàyà nínú ayé Jésù. Àwọn tó jẹ́ olólùfẹ́ Jésù, wọ́n wá kọjú sí Màríà láti ṣe lóore.
Wèrè.
Sà, wọn ò jẹ́ kí Màríà kó jìyà mọ́. Tó bá sun lé ilé ilé ní á sun bí lọ́la, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe ìtẹ́jú Mary.
Ẹ kí ló wá
Mò ń sọ fún yín dọ̀la, àwọn kan sì wà títí di àkókò yìí wípé Màríà ni àwọn ó máa sìn.
Àwọn tó Holy Mary.
Bẹ́ẹ̀ ni wọ́n tẹríba, wọ́n dẹ̀ sọ pé Màríà yìí o ni àwọn ó máa sìn o, torí pé ìgbìyànjú rẹ̀
Ẹ kí ni ìtàn yìí kọ́ wa Sáwèrè, kí ni ìtàn yìí kọ́ wa? Kí ló kọ́ wa sáwèrè?
nínú ayé Jésù, ìgbìyànjú rẹ̀ nínú ohun tó ṣe fún Jésù, ẹ kò títí lọ́jọ́ èyí, gbogbo ohun tí Màríà ṣe kò ṣe àṣedànù. Àwọn ọ̀rọ̀ ló fi mí lọ́kàn balẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad pé a máa rí ìdájọ́ òdodo, Aláàjì.
A máa rí ìdájọ́ òdodo.
Olórí burúkú ara ẹ̀.
Ṣùgbọ́n wọ́n láwọn òwe fẹ̀sùn kàn yín pé ilẹ̀ ń dá DNA dúró.
Olórí burúkú ara ẹ̀.
Explosive, wá bá mi tún wọ̀lú mi ṣe wèrè, wá bá mi tún ṣọmú àlè olóbùṣán olórí burúkú ara ẹ. Joseph Alọ́ba, ṣé bí Joseph nu Bíbélì, ṣé bó ṣe treat Maria ni wọ́n ṣe ń treat ya Mohbad? Ṣé Joseph nu Bíbélì ṣó yọ ìgò sí Maria?